Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? My name is Mama SOJ. If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be smart, you know. Koiki don come outside to come let us know, say Lagos rally they go go, but Lagos rally no be waiting, they go just enter Lagos, say they won't go do rally. He say because Lagos now one big state, wey be big state, wey be say they need to organize before they go do rally. Say a lot of people, they talk, say when they will go do rally for Lagos, when they will go do rally for Lagos. He said they know the fear of Tinubu or they know the fear of Sanwo-Olu. He said because now them get Yoruba land. Yoruba land no be for every, no be for one person. Say Yoruba and Lagos na part of Yoruba. So if they won't go, based on say Lagos big pass the rest state or for Yoruba land, say they need to prepare to go. Say because Lagos no be where they go just be enter like that. Say okay, and they no dey organized, they no plan am before they go. And before they will go Lagos, they need to carry a lot of people along. Before they go enter Lagos, they need to plan them with all Yoruba groups where we say they go know say they really they go Lagos, they go organize them well. No be say they go just enter road, just they say that they go Lagos. Because Lagos no be one place where we say they go just be go the way that they go to the rest states like that. Say they go go to Lagos. He said no matter how Lagos strong reach, they must carry their Oduduwa rally, they must carry their Oduduwa awareness go Lagos, because Lagos na still Yoruba land. He said nobody go fit stop them. May they not go Lagos to go do their rally, may they go do their Yoruba awareness. He said before they go even think about to go to Lagos for rally, they need to first finish rally for the other states, because everybody will go do rally for Osun State, for different states. They need to, all of them need to come together. Wey be say they go go Lagos together. Say to do rally for Lagos, not be say na only one group of people now go just go do rally for Lagos. Say every state will be say that they go different state, they need to carry all the people along. They need to join them together before they come go do rally for Lagos, because Lagos now one big state wey be say, hey, they know say Lagos still tough little bit. So my people, make I live on and make una watch the video, make una for understand what Koiki they talk about Lagos rally, how they go take go do rally for Lagos, my people.
And some of you that have been talking about the Lagos rally, let me put this clear out. From the information that was circulated by Saheed, Saheed said he wanted to do Lagos rally. Oh yes, he has been mentioning my name. There was nowhere I endorsed that rally. And I will tell you the reason why. I have never planned any rally since I got to Nigeria, but I have spoken, I have engaged, they have given me information of what rally is coming up, and we have promoted it. When he talked about the rally, nígbà tó náà fẹ́ ṣe rally, tó sọ pé òun fẹ́ ṣe rally, he has the right to say he wants to do rally. Kò ń ṣọmọ kékeré now. But one thing is, you must carry everybody along so that the rally will be a successful one and not even a rally like Lagos. Lagos ò ń ṣe ilé kékeré. Ilé ẹrù ní Lagos. Lagos ò ń ṣe pé a fẹ́ lọ ṣe rally Lagos, a kàn máa wá fẹ́ mú lọ́wọ́ yẹpẹrẹ. No, everybody máa fọwọ́ sí ni, from the media to the solicitor to the lawyer to anybody, everybody will be involved. It's not gonna be one man's job. Kò sí, kò lè possible. Kò lè possible. And that is one thing that needs to be clear out. So when people are saying, oh yes, we have people that are saying, when is rally coming? No. It's not because they say when rally is coming. He talked about the rally. He picked up a date. That date, definitely, there's no way. Looking at it, Osun rally finished on the 15th. Even if we say, gbogbo àwọn tó ń lọ sọ́ṣun kọ́ ló ń bọ̀ l'Ékòó, ṣé a fẹ́ jẹ́ káwọn tó ń lọ sọ́ṣun yẹn náà wá sékòó ni? So what is the essence of the rally then? Tá bá ní pé a fẹ́ ṣe rally kan ní Ọ̀ṣun, and in between that, àwọn kan ti mú date náà ní Òró ní Kwara State, and that there's another one happening, I think, in Akure, if I'm right, on the 22nd. Mo rántí tàwọn tèkìtì. So why should we be in a rush to go into Lagos? Àná ń bọ̀ l'Ékòó sẹ́, kò ń ṣèmi nìkan, gbogbo wa la jọ ń lọ sẹ́kọ̀ọ́. Wọn ò lè ṣe nothing. Forget about I don't want to mention their names. Kò ń ṣe pé ẹ̀rù ń bà wá, but wọn ò lè ṣe anything fún wa. It's not because we are going there to fight. No, we are going there for a peaceful rally. Tó bá dẹ̀ di gbẹgẹ, ó di gbẹgẹ náà nìyẹn. But how can we say we are going for a rally, a mega rally, and then we are not planning it properly?
That rally must be endorsed by Ìlànà Ọmọ Oòduà as well. Kò ń ṣe pé èèyàn kan ló kàn máa endorse ẹ, èèyàn kan kàn jókòó sábẹ́lé á ní mo ti endorse ẹ. No. I know he has come online frequently and talked about it. There's nothing wrong about that. He must not be criticized for that. But one thing I have said behind the scene, and what I'm saying as well, is that date is not visible. That date is just not visible. And that's the fact. Àfi tá a bá ń parọ́ fúnra wa. It's just a fact. Kò ń ṣèyàn mẹ́fà la fẹ́ kó lọ sí rally Èkó. Kò ń ṣèyàn kan la fẹ́. A fẹ́ jẹ́ k'Èkó mọ̀ pé àti ìdè àwọn èèyàn máa gba. You think we are going with one truck? No! Everybody máa gba truck from different groups. If we like, we have more than 20 DJ. Bá ṣe máa ṣe nìyẹn. Ah, wọ́n máa mọ̀ pé nǹkan wọlé sẹ́kọ̀ọ́. Wọ́n máa mọ̀ pé nǹkan dé sẹ́kọ̀ọ́. So it's not something that we want to rush and go in and come out. No, why should we go in and rush out? Àwa la nílẹ̀ wa. Fulani does not own the land. Sanwo-Olu does not own the land. I'm sure at the time we pick up a date, he would also welcome us, just like Osun State to welcome wa. They know we are fighting for our right. They know we are fighting for our right. So why should we be in a rush for one rally? No. Why should we be in a rush? Kí ni ó ń kán wa lójú? Kí ló ń kán wa lójú? Oh yes, they can have all this small, small awareness. Don't get us wrong. They have the right to do the small rally, the small awareness, maybe in Ikorodu town, Ibeju-Lekki, in Oshodi. But when we say it's mega, ẹ mọ̀ tán pè ní mega ni. Tó bá lọ ra Burger King, wàá tún sọ fún ẹ pé ṣé mega ló fẹ́ ni, àbí medium, àbí big. Ó ní size ni. But we want to go into Lagos and let Lagos know that we have arrived as Yoruba people, not as a single person. We want them to know that we are Yoruba. Ẹ̀rù ò bà wá láti wọ Lagos. Ẹ̀rù ṣe máa bà wá láti wọ Lagos? A gba Lagos gan wọlé. So báwo lẹ̀rù ṣe máa bà wá? Lagos gan la gbà wọlé. So báwo lẹ̀rù ṣe fẹ́ bà wá? When I came through Lagos, báwo lẹ̀rù ṣe fẹ́ bà wá? Tó bá ní èní lọ́ máa mú, ọ̀la lẹ máa mú ni. Ilẹ̀ wa láwa. And that is something that everybody must clarify. You don't point finger, don't say, because I know all this Yoruba, all we Yoruba. Hey, hey, that, hey, keep your mouth there. So many rallies have hold even before the Abeokuta rally. Àwọn Ifọ̀ ti ṣe rally now, ṣèbí under Ogun State ló wà. Àwọn other people ti ṣe rally. So many groups have gone to do kódà ìjọ kan wà tó yẹ pé wọ́n kàn gbé mọ́tò jáde, wọ́n náà lọ ṣe rally, and there were not more than 10 people. Well, not rally, but awareness creation. So let us understand that. So there's nothing to us to criticize each other on that. Lagos, we are coming, but it will be planned properly among all them that needs to put it together. And when they finalize it, oh, everybody, every one of us, we get a drum. We will get more capsule with more DJ. It will be more than 20 DJ playing on different capsters. Bó ṣe máa rí nìyẹn, kò ń ṣe joke la fẹ́ wá ṣe l'Ékòó. A fẹ́ fi yé wọn pé we are Yorubas. And that is also for those of you in Lagos. Let's focus and understand that there's, yes, they can do small, small awareness, that there's nothing wrong about that. If Saheed wants to do a small awareness, support him. Ọmọ Yorùbá ni, ẹ support ẹ kó ṣe. But when we are talking about the mega rally, mega rally is not a joke. Mega rally is not moi moi. It's not because we're scared of them. Tó bá náà fẹ́ ṣe awareness ní area kan, oh yes, we will support them, we will send media, they will do it, that is fine. Awareness nìyẹn. But pa fẹ́ ṣe rally, mega rally, ah, ẹ̀yin orí gbà tí àwọn US tó bá ń ṣe kí làwọn program wọn tó máa ń ṣe yẹn, tó máa ń jẹ́ àwọn kìmbìkìmbì yẹn, ọ̀nà àwọn kan tó máa ń ṣe convention, tó bá ti ń ṣe àwọn convention wọn yẹn, convention yẹn ló máa fi determine ẹni tó máa jẹ president America. Kò ń ṣerú ti 419 tó ṣe fún MKO Abiola. After tó ní kó lọ náwó, ó ṣe gbogbo ẹ̀, ó jùkẹ̀rẹ̀, ó ṣe gbogbo ẹ̀, ó ná, kò síbi tó náwó sí. Aṣọ máa lé Babangida yẹn, ó ti ní plan lọ́wọ́, ó jẹ́ kó parí gbogbo tó máa ṣe, ó wá dúró tì í, ó ń ba rẹ́rìn-ín, ó tì í síwájú. Evil genius. And that's why àwọn ṣẹlẹ̀ àwọn tó fẹ́ náwó 2023, ẹlòmíì kan máa náwó dànù ni. Ó better kẹ́ lọ máa tọ́jú owó yín. So that is the clarity from the mega rally that is coming from Lagos.
And that, I guess, we've been able to clarify that. Let's open the phone line and allow people to also have their voice for 1 hour. And at exactly 8 o'clock, I will bring the program down as usual. Please, when you're calling, ẹ̀yin lẹ́ ń gbọ́ mi nísìn, kò ń ṣe nígbà tá a bá ní kẹ́ pè, ẹ wá tún máa wá gbọ́ra yín lẹ́yìn. I will just disconnect it, not that I'm disrespectful. Ẹ ti ń gbọ́ mi nísìn kẹ́ tó bẹ̀rẹ̀ sí ń pè. You call the show, mute the background. A ní láti máa sọ yẹn fún. Kí lẹ fẹ́ gbọ́ra yín fún? Ẹ ti pè, fóònù yẹn ni kẹ́ focus lé lórí. Nígbà tẹ́ bá tún pè, tẹ́ tún gbọ́ tinú ilé, what are you listening to? Kí lẹ tún fẹ́ gbọ́? So we open the phone line. The show ends at 8 o'clock. Let's again say thank you to everyone that have been working tirelessly, but let us remember we must align with one particular organization, and that is Ilana Omo Oduduwa. I'm not disrespecting all other organizations, but if you are truly a Yoruba man, Yoruba woman, you must remain focused with whatever Professor Banji Akintoye and their team are doing, and we will support them in our own little way to make it a successful one. Yoruba is gone out of Nigeria. There is no doubt about that. But what we need to do now is to continue to remain focused until we leave that mess up country. And now we open the phone line, +44 75 94050979. Go straight to your point. I won't give more than a minute maximum because I know there will be so many people that wants to call. I have the first caller and I'll just say good evening.
Hello.
I go straight to your point.
Hello. Hello. Mr. Koiki, I just want to recommend, I want to commend your efforts. May God Almighty protect you
Amen.
and empower you.
Amen.
Bye.
Okay, I think that caller, maybe because of the connection. Hello, caller.
Hello, sir.
Ẹ kálẹ́.
Ẹ kálẹ́ sir. Ẹ pẹ̀tù Oduduwa gbé wa sir.
Kò ní gbé ọ̀dàlẹ̀.
Ẹ sir, contribution mi towards rally ni pé ẹ jẹ́ ká mọ kankan ni pé a bá ń jáde fún rally, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwọn tó ń jáde fún rally, ẹ jẹ́ ká máa ní leadership, ẹ jọ̀ọ́.
Okay.
Torí àwọn politician yìí, wọ́n lè plant miscreant sínú àárín wa, kọ́ struggle, kọ́ fi label wa ní nǹkan míì. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Eléwé Ẹran, wọ́n sọ fún wọn pé ó ti tó, ó ti tó, they should leave the place. Àwọn míì ṣe ṣàgídí gbà yẹn. So ẹ jẹ́ káwọn boys mọ̀ pé.